ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأتموا الحج والعمرة لله فإن أحصرتم فما استيسر من الهدي ولا تحلقوا رؤوسكم حتى يبلغ الهدي محله فمن كان منكم مريضا أو به أذى من رأسه ففدية من صيام أو صدقة أو نسك. فإذا أمنتم فمن تمتع بالعمرة إلى الحج فما استيسر من الهدي فمن لم يجد فصيام 3 أيام في الحج و7 إذا رجعتم تلك عشرة كاملة ذلك لمن لم يكن أهله حاضر المسجد الحرام واتقوا الله واعلموا أن الله شديد العقاب. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run ọba, ọba àgbà, ọba àkọ́kọ́, ọba àná, ọba òní, ọba títí lọ láéláé, ọba tó ṣẹ̀dá wa, tó fà wá mọ̀nà sí ọ̀nà tirẹ̀, ọ̀nà Islam, ọ̀nà ọlà, ọ̀nà yìí. Àwọn kan wọ́n ṣìnà táṣetánì fà wọ́n kó lè rí ìlànà Ọlọ́run. Ọlọ́run ọba wa tá a ti mọ̀nà, má jẹ́ ara padà sí ibú tí ó wàá sọ wá dẹni tí ò ní mọ̀nà láéláé. Àtọ̀rọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì náà òun ni Ọlọ́run ọba gbé Alukur'ani lé lọ́wọ́, ló ní kí Jibril kó ké e fún. Ànábì wa gbà, ó fi lé àwọn àlùmọ̀ rẹ̀ lọ́wọ́, kó máa jẹ́ ìmọ́lẹ̀, kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú, kó sì máa jẹ́ ẹ̀rí wípé Ọlọ́run ọba ń bẹ, Ànábì sì jíṣẹ́ rẹ̀ dópin. Ọlọ́run ọba ó sì ti ṣàdéhùn wípé inna nahnu nazzalna dhikra wa inna lahu lahafidhun. Ọlọ́run ọba ní Ọlọ́run, àwa Ọlọ́run ọba náà la sọ Alukur'ani kalẹ̀. Alukur'ani tá a sì sọ kalẹ̀ yìí, inna lahu lahafidhun, ìdáàbòbò rẹ̀, ṣíṣọ́ rẹ̀, tọwọ́kọ́wọ́ òfin ní ìkà, Tẹnukẹ́nu fi ní darí sí, tí ò ní dí, tí ó sì ní lé, tí ó sì máa jẹ́ iṣẹ́ rẹ̀ tálíkì àwọn ọmọ ó fi dé. Ọlọ́wọ́n ọba ní òun, Ọlọ́wọ́n ọba náà lòun ń ṣe bẹ́ẹ̀. Tẹ̀fùsírì wa tí a máa ń mú wá fún yín, òun náà la fẹ́ mú wá lónìí. À ń fa àkókò yìí fi tọrọ ìkẹ́ àti àánú fáwọn tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n ti lọ, tó já sí wípé àwọn ni wọ́n ń ṣiṣẹ́ yìí, ni wọ́n rí i ṣe, ni wọ́n rí i gbé sérí ọ̀nà tó yẹ la fi ń lè ṣe lónìí. Àṣàdúà fún wọn láti rí àwọn bàbá wa, bàbá wa Sheikh Shitu Thani. Ọlọ́wọ́n ọba kó yọ́nú sábọ̀ wọn, kó gbà wọ́n lẹ́rú. Gbogbo èyí tí wọ́n ṣe níṣẹ́, kí Ọlọ́wọ́n ọba kó bá wa san wọ́n lẹ́san rẹ̀ nínú iṣẹ́ tí wọ́n ṣe náà. Náà làwa yìí náà ní gbogbo ohun tá à ń ṣe ń bí lónìí. Àtàwọn àfáà wa, nínú olórí àwọn àfáà táàkà náà ni àwọn bàbá wa Sheikh Ahmad Al-Fatih. Àwọn ni wọ́n fi kéwú lé wa lẹ́nu, àwọn ni kéwú yé, ni wọ́n sì ní ẹ̀yìn náà gbà ń bẹ̀. Ọlọ́wọ́n ọba bá wa kẹ́ wọn, bá wa yọ́nú sábọ̀ wọn, àtàwọn àti gbogbo àwọn àfáà tọ́lọ́wọ́n ọba ní kájàǹfààní mímọ́ lẹ́nu wọn. Ìrẹ́ Ọlọ́wọ́n ọba, èyí tá à ń wí yìí náà jẹ́ ìkẹ́ rẹ̀, jẹ́ ẹ̀san rẹ̀, kó máa lọ bá wọn. A tún ṣàdúà fún àwọn bàbá wa Sẹ́fù Àríkọ́ṣe, Sẹ́fù Sàká Àríkọ́ṣe, tó jẹ́ sí wípé àwọn náà ni wọ́n dá, àwọn náà ni Ọlọ́wọ́n ọba gbà fún ní ilé iṣẹ́ yìí ló fi ń jẹ́ bó ṣe ń jẹ́ lónìí. Gbígbàdúrà wọn ni in tí wọ́n tọrọ lọ́dọ̀ Ọlọ́wọ́n ọba, lọ́wọ́n ọba mú un ṣẹ. Nígbà wọ́n ń bẹ láyé, wọ́n fa àwọn àfáà mára, wọn a máa lo àwọn àfáà pípọ̀. Nínú àwọn àgbà àfáà tí wọ́n sì lò, àwọn náà ní bàbá wa Sheikh Shitu Thani. Èyí ló fà á ní ìmọ̀ wọn, ìmọ̀ tí Sheikh Shitu Thani àti arzikí tí Ọlọ́wọ́n bá yọ̀ǹda fún àwọn bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe ló fi wá papọ̀ sáyè ní fi ń jẹ́ Sunna TV Yorùbá nílùú Benin. Ọlọ́wọ́n ọba kó kí àwọn bàbá méjèèjì bí wọ́n ṣe jọ ṣe dáadáa ní láyé. Ọlọ́wọ́n ọba kó jẹ́ kí ìpàdé wọn papọ̀ nínú ọgbà àlìjánà, kéyìn náà kó tún máa jẹ́ àlékún rẹ̀, àlékún ìkẹ́ tí Ọlọ́wọ́n ọba yóò ṣe fún wọn. Àwa ń ṣàdúrà fáwọn tí wọ́n ṣàròlé wọn lónìí, àwọn tí wọ́n jẹ́ àròlé bàbá wa Sheikh Shitu Thani lágbo Markazi lọ́hùn, àwọn mùdírù wa lọ́hùn, àti gbogbo àwọn àfáà tí ń bẹ níbẹ̀. Kí Ọlọ́wọ́n ọba ṣàlékún mímọ̀ fẹ́nìkọ̀ọ̀kan, ṣàlékún ìfọ̀kànbalẹ̀ fẹ́nìkọ̀ọ̀kan. Ọgbà náà ọlọ́mọdé ó bàjẹ́ láéláé. Ìlọsíwájú rẹ̀ náà ní ìlọsíwájú Islam. Ọlọ́wọ́n ọba jẹ́ kó máa tẹ̀síwájú. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ bàbá wa láyè ní Sunna TV ní pàtàkì jùlọ àwọn bọ́dà wa Abdulrazak Saka Àríkọ́ṣe, kí Ọlọ́wọ́n ọba kó bá wa dóòtì, Ọlọ́run kó ṣàlékún ìkẹ́ rẹ̀, kó ṣàlékún orí rẹ̀, kó ṣàlékún orí rẹ̀ tó ti ṣe fún yín, kó ṣàlékún àrísìkí tó ti ṣe fún yín. Bó ṣe já sí wípé gbogbo àrísìkí tọ́lọ́wọ́n ọba bá ti ṣe fáwọn ẹni tiẹ̀, àbùdí ntòkun ni, yóò máa pọ̀ sí ni, yóò máa lé sí ni. Bàbá ti gbàdá sì ti fi ń ṣe tọ́lọ́hun, ìdùnnú Ọlọ́wọ́n ọba náà lè yí òun. Ọlọ́wọ́n ọba yóò bá wa kún yín àti gbogbo àwọn ẹni tí wọ́n ń bẹ pẹ̀lú yín nídìí iṣẹ́ yìí. Bọ́dà wa Musa Saka Àríkọ́ṣe, bọ́dà wa Yakub àti gbogbo àwọn yòókù náà tí wọ́n ń bá wa dá sétò yìí, Ọlọ́wọ́n ọba yóò sẹ́ni kọ̀ọ̀kan lẹ́sàn-án rẹ̀. Á wá kí gbogbo àwọn àfáà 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 tọ́lọ́wọ́n ọba ní ká máa jọ ṣiṣẹ́ Ọlọ́wọ́n ọba láyè yìí, ká máa wá dá sétò, tó sì já sí wípé ìdásétò wa ó bá a mu, ó ṣe déédéé, ó ń wúlò fáwọn èèyàn, ó ń wú àwọn èèyàn lérí, ń jẹ́ ká gbọ́ yí ẹ̀sìn kó máa bẹ fáwọn èèyàn látara rẹ̀. Ọlọ́run yóò san kó wá lẹ́san rẹ̀. A kíra wa púpọ̀ fún gbogbo iṣẹ́ mèremère tá à ń ṣe láti ìgbà tí ilé iṣẹ́ yìí tó ti fìdí kalẹ̀, tá a sì ti wá ń bá a lọ, tó já sí wípé àwọn àfáà wọ́n kà á kún, wọ́n sì mú níṣẹ́ Ọlọ́run. Wọ́n mú níṣẹ́ Ọlọ́run ọba lérí wípé kò sójú ṣáájú nínú ọ̀rọ̀ àwò pé lágbájá ni àbí lágbájá kan ni.
Ọ̀rọ̀ Ọlọ́run Ọba tààrà, bọ́lọ́run Ọba ti ṣe wí, ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam léyìí tó wá nínú àwọn hadisi òtítọ́ tí kìí ṣe àwọn hadisi tó ti lẹ tá a fi máa wá ṣèṣújú fáwọn èèyàn ìwọ̀n sínú rẹ̀. Bọ́rọ̀ Ọlọ́run Ọba ti ṣe jẹ́ lógeere rẹ̀ bó ti ṣe wà léyìí tí gbogbo wa tá a fi yọrí ìyọ́nú Ọlọ́run, tí ó fi jẹ́ sí wípé àtàwa tá ń wí àtẹ̀yin náà tẹ́ ń gbọ́ wa nílé, gbogbo wa á jọ fi ṣoríire. Ọlọ́run kó jẹ́ kọ́kọ̀ọ̀kan wa ká tara èyí tá ń gbọ́ àti mímọ́ múlò rẹ̀ kí gbogbo wa ká jọ lè ṣoríire níwájú Ọlọ́run, ká lè tara ní tá ń gbọ́ ní, ká lè tara rẹ̀ fi wọ àlìjánà tí ń jẹ́ àlìjánà Firdaus tọ́lọ́wọ́n bá pèsè rẹ̀ kalẹ̀ fún gbogbo ẹni bá gbọ́ tọlọ́hun tó sì mú lè lò tó sì fi ṣiṣẹ́ ṣe. Abala táwa mójútó nínú rẹ̀ náà ní tafsiri Al-Qur'an tá a máa mú wá fún yín, kí Ọlọ́wọ́n ọba kó jẹ́ ìtàwí lónìí náà kó wúlò, kó sì jàǹfààní fún wa, ká sì ti bẹ̀rí nǹkan mú tá a tún fi máa jọ́sìn fún Ọlọ́run. Èyí tá à ń wí náà, àlùbáríkà rẹ̀ kó jẹyọ ní ilé ayé wa, nínú ilé ayé yín, nínú ayé àwọn ọmọ wa àti gbogbo ẹni tọ́lọ́wọ́n bọ́ mọ́ fún láǹfààní láti lè máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba lórí Sunna TV. Lónìí, àyà tí a fẹ́ mẹ́nu bà òun náà ni àyà 204, 204 tá à ń pè ní 196, 196 lọ́dọ̀ àwọn olóyìnbó Gẹ̀ẹ́sì lọ́hùn. Ọlọ́run bá ń sọ fún wa nínú àyà yìí nínú Suratul Baqara, wa atimmul hajja wal umrata lillahi. Kánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ó tó dé, àwọn Lárúbáwá wọ́n ń ṣe ájì nítorí wípé ájì lè lọ, ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tí Anabi Ibrahim ti pèpè, tí Ọlọ́run bá ti sọ fún wípé wa adhin fi nnasi bil hajji ya'tuka rijala wa ala kulli dhamirin yatina min kulli fajjin amik. Ilé Anabi Ibrahim pèpè sáyé, pèpè ju ìpè rẹ̀ sáàrin àwọn ènìyàn, adhin fi nnasi, ju ìpè rẹ̀ jù sáàrin àwọn ènìyàn, pè wọ́n bí wọ́n ṣe lè tó, bí wọ́n ṣe pọ̀ tó. Má wo ohùn rẹ, má wo pípè rẹ, má wo agbára tiẹ̀, wo agbára ẹni tó bẹ̀ ọ́, òun ni ó fi wò. Tiẹ̀ ni pé kó o sọ fáwọn èèyàn wípé ẹ máa bọ̀ wá sájì, tiwa ni wípé ká mú ohùn rẹ débi tó yẹ ó dé. Wa adhin fi nnasi bil hajji ya'tuka rijalan, wọ́n máa ń rìnsẹ̀ wá, wa ala kulli damirin, wọ́n sì máa gun gbogbo nǹkan tá a lè gùn ní tó lálàáfíà sàn. Dọ́mìrín, ẹṣin tó já sí wípé inú rẹ̀ pálá, ó sì lẹ́ran lára gidi, tó já sí wípé ìrìn rẹ̀ kò sí ìmúkùn kan mbẹ̀, kò sì sí láìfi nínú ìrìn rẹ̀. Tẹ́ ẹ bá ló yá ibikíbi tẹ́ ẹ bá tì ló yá náà ni ó máa mú lọ, òun là ń pè ní dọ́mírín. Èyí ń Ọlọ́wọ́n bá lò ó lérí àpèjúwe tẹ́ṣin kó bá lè máa bá gbogbo nǹkan gùn tá a lè máa mú lọ sílùú Mẹ́kà. Wa ala kulli dọ́mírín, lérí gbogbo nǹkan gùn tó lálàáfíà gidi tó sì tó rìnrìn àjò náà làwọn èèyàn máa fi bá wá sílùú Mẹ́kà. Yatina min kulli fajjin àmì nǹkan máa wá látàwọn ọ̀nà jíjì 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 fi wá sí báyìí. Ànábì Ibrahim máa pèpè ní lọ́jọ́ náà, ó sì ti di iṣẹ́ láti gbá ni táwọn èèyàn ti ń wá sí Mẹ́kà, ń wá sí Mẹ́kà, bẹ́ẹ̀ náà ni wọ́n ń wá sí títí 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 fi wá dásìkò kan tó já sí wípé olórí ibú kan nú àwọn Lárúbáwá alágbà náà lọ́hùn, ó lọ kó ẹbọ kó ní ìlú Yámánì, kó ní Sànàá ní Yámánì, ó wá kó wá sílùú Mẹ́kà, torí wípé ìlú Mẹ́kà ìlú tó mọ́tẹ́bọ̀ sí mbẹ̀ tẹ́lẹ̀ ni. Kó tó wá di wípé arákùnrin kan náà pè ní Amr ibn Luhay, ó wá lọ sílùú Yẹ́mánì nílùú ní Sànàá ní Yámánì, ó wá lọ kó àwọn oríṣiríṣi ẹbọ láíláí àti tuntun, ó kó gbogbo rẹ̀ wá sílùú Mẹ́kà. Ó wá di wípé ará Mẹ́kà bẹ̀rẹ̀ sí ní ṣẹbọ, ó sì já sí wípé ibi tí wọ́n sì mọ Láyé ìjọsìn àgbà lọ́dọ̀ wọn náà nínú Kaaba. Ẹni yìí ó wá mú wọn bẹ̀rẹ̀ sí ní sóòṣà lóòṣà léríṣiríṣi léríṣiríṣi, wọ́n wá kó yìí wá sínú Kaaba láyé ìjọsìn tọlọ́hun, wọ́n wá kó wá bẹ́ẹ̀. Èyí wọn wá ní kí wọ́n dá ájì ṣíṣe dúró. Wọ́n ń wá sáájì, wọ́n ń ṣe bí Ànábì Ibrahim ṣe là á kalẹ̀, àmọ́ pẹ̀lú àwọn òòṣà wọn ni. Wọ́n wá fi àyípadà léríṣiríṣi léríṣiríṣi àyípadà sínú iṣẹ́ ájì tí wọ́n wá ń ṣe yìí. Àwọn míì wọ́n wá sáájì, orin náà wá kún títí wọ́n fi padà sílé. Wọn ní ṣiṣẹ́ ájì kan nítorí wípé kò sọ́lọ́hun pàtó kan tí wọ́n ń wá sìn mọ́. Òòṣà ni wọ́n ń bá wá. Àwọn tí ò sì lóòṣà nù wọn yóò kàn wá ni, òun náà yóò wá tajà, ọjà ni ó tà títí yóò fi padà lé. Àwọn míì wọ́n wá kùnrin, orin ni wọ́n wá kùn títí wọ́n fi padà ńlé. Kó wá sáwà ń ṣiṣẹ́ ájì náà bó ti ṣe wù ú lérí ọ̀nà tó gbà torí wípé ó péwù. Kò wá sí tọ́lọ́wọ́n ọba ń bẹ̀ mọ́ títí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fi wá dé. Gbogbo ìgbà tánábì dé, ànábì ọlọ́dún 13 nílùú Mọ́kà pẹ̀lú iṣẹ́ tí Ọlọ́run bá rán, àmọ́ kò tí ì rí ìgbà yìí àti ṣáájì. Òun náà ń lọ ṣáájì báwọn olùṣẹ́bọ ṣe ń lọ, àmọ́ kò lè yí nǹkan kan padà nínú rẹ̀. Ẹni tí wọ́n ń ṣe òdùnmọ̀, ẹni tí wọ́n ń ṣe wípé kò bá tọ́lọ́run bá mú, àmọ́ kò látúnṣe kan tó lè ṣe lọ́lá wípé àṣẹ ò tí ì dọ́wọ́ rẹ̀ láti lè ṣàyípadà yìí. Ànábì délùú Màdínà, ọlọ́dún àkọ́kọ́, ọlọ́dún èkejì, ọlọ́dún kẹta, ọlọ́dún kẹrin, ọlọ́dún karùn-ún, títí ọdún kẹfà kánábì ò tó wá ní èyí á ti rí àríwúrà kan ṣe látijọ́ yìí, àrí Mákà lọ látijọ́ yìí, ó tó kẹ́ ẹbí tá a bá wọn dé, ó yẹ ká lọ. Ànábì fi lọ fún súlùhù ló fi lọ nígbà tí nínú tí súlùhù Hudaybiya fi dé tó fi wá wáyé, torí pé ànábì ló wò ó lọ, wọ́n sì sọ fún wípé kò sọ́nà tí ó fi lọ, wọ́n dá a padà, ó padà sílé. Gba ànábì padà sílé, ìpinnu wáyé wípé tó bá dọdún tí ń bọ̀ àgbàláyè kó wá ṣe umra ni. Ǹjẹ́ umra àkọ́kọ́ tànábì ló wọ́n lọ náà lọ́dún kẹfà, àmọ́ kò rí iṣẹ́. Ọ̀rọ̀ kan tàbá tí ń báyà yìí lọ, ó dọdún wọn ní àwọn gbà láyè lérí ìpinnu tí wọ́n jọ ṣe, lérí àkọọ́lẹ̀ tí wọ́n jọ kọ láàrin ara wọn ni wípé wàá padà sílùú Mádínà, ó bá dọdún tí ń bọ̀ á gbà ọ́ láyè wípé kó wá tún umura rẹ̀ ṣe. Láfi wá ń pe umura ní tánàbí lọ ní umura tulu qada'i. Ǹjẹ́ umura ìsan èyí tá a kọ́kọ́ fẹ́ ṣe tá a rí ṣe, lànàbí wa lọ ṣe umura al-qada'i ní ọdún keje tí ó dé lu Madina tó ṣe hijira. Ǹjẹ́ lẹ́yìn rẹ̀ ọdún kẹjọ lànàbí ṣẹ̀ṣẹ̀ wá lọ ṣe fatihu Mẹ́kà, ló fi dibi wípé Mẹ́kà ó wọ̀nú ìlú tó di ìlú Ìsìláàmù. Ànábì lọ àsìkò tí ó lò nílùú Mẹ́kà nígbà tó fi ṣe fatihu Mẹ́kà ni ló fi ṣí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú tí ń bẹ lágbègbè Mẹ́kà, nínú rẹ̀ ní Táífù àtàwọn ìlú yòókù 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 tí wọ́n ń bẹ lágbègbè Mẹ́kà, kánábì ó tó wá padà sílùú Mẹ̀dínà padà. Gbà ànábì wá padà sílùú Mẹ̀dínà padà, ọdún kẹsàn-án tánàbì délùú Mẹ̀dínà, lànàbì ọlọ́wọ́n ọba oníkànàbì ọlọ́wọ́n ọba pànàbì láṣẹ wípé látọdún ní o ájì dọ̀rọ̀ ọyàn fẹ́yìn mùsùlùmí, àmọ́ rẹ̀ ànábì ò ní lọ́tọdún ní fi Abubakar ránṣẹ́ kó lọ ṣaṣáájú, kó lọ ṣe olójú ojúṣe rẹ̀, kó lọ darí àwọn mùsùlùmí ní ọdún ní. Ló já sí pé ọdún kẹsàn-án ni Abubakar ló kó àwọn mùsùlùmí lọ sílùú Mẹ́kà, ló lọ fi wọ́n ṣe ájì. Ní Tauba wá sọ̀kalẹ̀ lẹ́yìn ìgbà tí Abubakar ti lọ, lànàbí fi wá gbé àwọn àyà tó sọ̀kalẹ̀ nínú Tauba ni lónìí rẹ̀ àlẹ́ yìí bá ń gbé àyà yìí, àwọn àyà yìí tẹ̀lé Abubakar Kó o lọ ké nílùú nígboro Maka fáwọn ará Maka kí wọ́n gbọ́ ohun tí Ọlọ́run ọba sọ kalẹ̀ fún wọn. Abubakar ti ń lọ, Ali ò sínú àwọn tí ń bá lọ ájì tẹ́lẹ̀, àmọ́ ń gba àyà sọ̀kalẹ̀ tọ́lọ́run ní kí ara Ali gbé nǹkan gùn rẹ máa tẹ̀lé Abubakar. Ọba Abubakar ngba Abubakar aríwẹ̀yìn torí Ali lóní, à Ali, ànábì gbé ọ náà dìde kó bá wa lọ, ṣé wọ́n ti gbé ìmọ̀ràn fún ọ ní ìwọ ló darí àwọn èèyàn ni àbí kí n máa bá lọ? Ó ní iṣẹ́ ọ̀tọ̀ ni wọ́n rí mi, iṣẹ́ ọ̀tọ̀ ni wọ́n rán wọ́n náà, àmọ́ gbogbo wa lè jọjíṣẹ́ wa papọ̀. Ni Ali fi gbé súra ìbẹ̀rẹ̀ súra Tauba ló fi wá lọ ké fáwọn ará Maka: bara'atu minallahi wa rasulihi ila alladhina ahadtum minal mushrikin fasihu fil ardi arba'ata. Lọ́lọ́wọ́ bá fi gbé yìí ń kalẹ̀ ni Ali fi wá lọ ké àwọn àyà ní fáwọn ará Maka ní ọdún kẹsàn-án tá a ṣe ìjírá, kó tó wá di ọdún kẹwàá tá a ṣe ìjírá yìí wọn lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi wá lọ ṣe hajjatul wada'i, hajj kan ṣoṣo gé tí ànábì ṣe láyé rẹ̀ náà nù ní ọdún kẹwàá tí a gbé ànábì wa Muhammad, tí ànábì wa Muhammad ṣe ìjírá kó nílùú Maka lọ sílùú Madina náà ni ànábì wa padà wá sílùú Maka wá ṣe hajj lọ́dún kẹwàá ni náà ló fi ṣe hajj kan ṣoṣo tó ṣe náà nù ni ló fi wá ṣàlàyé bá a ṣe ń ṣe hajj fún gbogbo àwọn ọmọ ènìyàn, gbogbo mùsùlùmí tí ó bá wá lọ sílùú Maka. Ǹjẹ́ ọ̀rọ̀ nípa hajj yìí, òun ni Ọlọ́run ọba ló fẹ́ mẹ́nubà fún wa nínú àyà yìí. Àyà 4 ó dín nínú 102, òun ni àyà tó fún wa lálàyé lẹ́kùnrẹ́gí nípa ọ̀rọ̀ hajj, àwọn tó jófin, irúfẹ́ hajj wo là ń ṣe, bó wo la ṣe ń ṣe, kí làwọn àlàyé tí Kùránì lè ṣe fún wa nípa ọ̀rọ̀ hajj. Tó o bá ń wá àyà tó fún ọ lálàyé nípa rẹ̀, òun náà ni àyà tá a fẹ́ ké lónìí. Tọ́lọ́run bá ní á parí àlàyé rẹ̀ tó máa dàla, bá a bá sì parí rẹ̀ náà ni a tún máa parí ẹ̀ nínú ìpàdé tí ń bọ̀. Ọlọ́run bá ń sọ fún wa wípé wa atimmul hajja wal umrata lillahi. Ẹ dìde fún láti lọ ṣiṣẹ́ hajj, ẹ sì dìde láti lọ ṣiṣẹ́ umra, àmọ́ ìkólé yín láti ilé yín tẹ́ ẹ fẹ́ kú, ẹ dà ní ẹ̀yìn dáadáa, ẹ jẹ́ kí ikhlas kó jẹ́ ìpìlẹ̀ gbogbo ìjáde yín. Ẹ fẹ́ lọ ṣe umra ni, ẹ jẹ́ kó jẹ́ títa ni lillahi, kó jẹ́ tọ́lọ́hun. Ẹ fẹ́ lọ ṣe hajj ni, ẹ jẹ́ kó jẹ́ lillahi, ẹ jẹ́ kó jẹ́ nítorí Ọlọ́run. Lọ́la wípé àwọn kèfèrí nígbà kan tẹ́lẹ̀, wọ́n yí bá tọ́lọ́wọ́n bá jáde kò nílé, akùnrin ni yóò ní mò ń gbọ́ orin mi lọ sílùú Maka láti lọ tà kí n bá lè fi rówó. Àwọn oníṣòwò àwọn náà ni àwọn ń gbẹ́rù ọjà tàwọn lọ sílùú Maka, ọlápẹ́rù mọ̀ ń pọ̀ mẹ́gan, àwọn ò bá jè lọ́ǹtà, àwọn owó ìṣòwò làwọn ń lọ ṣe, òwò ni wọ́n ń bá tiwọn lọ, ni wọ́n bá lọ ń tiwọn. Ọlọ́wọ́n ọba wa pè àwa mùsùlùmí ṣàkíyèsí, ó ní wa atimmul hajja wal umrata lillahi. Tẹ́ bá lọ ṣe ájì, ẹ jẹ́ kí ájì yín kó jẹ́ nítorí Ọlọ́run. Bẹ́ẹ̀ bá lọ ṣe umra, ẹ jẹ́ kí umra yín kó jẹ́ nítorí tọ́lọ́run. Àwọn àfáà míì wọ́n ní bó bá tiẹ̀ kúrò nílé, tó bá dáyé mi kóòtù tó ti fẹ́ gbé ìrà mi, láti ibẹ̀ ló ti di dandan. Ń jẹ́ sí wípé lọ́dọ̀ tiwọn, bó bá kò nílé fún bùkátà míì ló bá lọ, nígbà wá dàrin ọ̀nà wá rí wípé kí n sì máa lọ, kí n sì sọ́ di ájì, ó ti lè yí padà kó yá níyẹn rẹ padà níbẹ̀ kó máa di ti tájì. Àmọ́ tó bá sì ń di tájì náà nì, ó gbọ́dọ̀ jẹ́ tọ́lọ́. À ń fọ ẹ̀mí ra ni mọ́ kó lára ohunkóhun tó tí ó so mọ́rọ̀ hajj ni.
Lóòótọ́ Ọlọ́run ọba sọ nínú àyà ti Hajj, suratul Hajj lọ́wọ́, liyashhadu manafi'a lahum wa liyazkurullaha fi ayyamin ma'lumatin ala ma razaqahum min bahimatil an'am. Liyashhadu manafi'a lahum, kí wọ́n lọ sílùú Maka, kí wọ́n bá lè máa rí àwọn àǹfààní mẹ́rí mẹ́rí mẹ́rí, oríṣiríṣi oríṣiríṣi àǹfààní tá a kó síbẹ̀ fún wọn. Àmọ́ kò gbọ́dọ̀ jẹ́ pé nítorí àǹfààní ni wọ́n wàá dojúkọ Maka. Ntẹ́ torí rẹ̀ lọ Maka nítorí tọ́lọ́wọ́n ọba ni òun ni àyà ń wí fún yín. Wa atimmul hajja wal umrata lillahi. Àti mú ìtumọ̀ méjì làwọn àfáà fún nínú àyà yìí. Ìtumọ̀ wípé ìmúra fún hajj, ìlọ́ṣe hajj, nítorí wípé thumma atimmu siyama ilal layl, ẹ wá gbàwẹ̀ títí dalẹ́. Kìí ṣe pé à ń sọ̀rọ̀ fẹ́ni táwẹ̀ tó bẹ tí ó ti gbàwẹ̀ dáàrin táwa ń sọ fún wípé kó gbà á pé ìgbà àwẹ̀ ní ń jẹ́ bẹ́ẹ̀. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà ni ti àtimú. Àtimú ni wípé tẹ́ ẹ bá ti wá bẹ̀rẹ̀ hajj yìí, tẹ́ ẹ ti dàníyàn rẹ̀, tẹ́ ẹ sì ti wá sọ pé tọlọ́wọ́n ọba ni, ẹ wá ṣiṣẹ́ náà láṣẹ pé, láṣẹ pé fún ta ni? Fún Ọlọ́run. Ǹjẹ́ bí tá a ti bẹ̀rẹ̀ tafsiri wa lónìí náà ní àyà Ọlọ́run 204 níbẹ̀rẹ̀ rẹ̀, Ọlọ́run bá ń sọ fún wa wípé wa atimmul hajja wal umrata lillahi. Iṣẹ́ hajj ẹ bẹ̀rẹ̀ rẹ̀ kẹ́ ẹ sì ṣàṣepé rẹ̀ fún Ọlọ́run, nítorí Ọlọ́run ní kẹ́ ẹ fi ṣe. Á tún máa padà lẹ́yìn ìgbà tí a bá sinmi díẹ̀ láti tún máa mú àlàyé wá fún wa nípa àyà yìí. Kọ́lọ́run ọba kó fún wa lágbọ́yé tírà rẹ̀, kó sì wá ṣe tírà rẹ̀ ní ìmọ̀lẹ̀ fún wa ní ayé àti lọ́la alkiyama.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, gẹ́gẹ́ bá a ṣe ń bá a lọ lórí tafsiri súra àyà 204 nínú Suratul Baqara, àyà tí ń sọ̀rọ̀ fún wa nípa ọ̀rọ̀ hajj. Ọlọ́run ọba ní wa atimmul hajja, hajj yín tẹ́ ẹ fẹ́ ṣe láti jọ ẹ ti bẹ̀rẹ̀ rẹ̀ láti ilé yín, ẹ dàníyàn pé tí Ọlọ́run ọba ní ẹ palẹ̀ mọ́ fún, ẹ jẹ́ kí gbogbo ohun tẹ́ ẹ fẹ́ fi lọ ṣáájì ẹ jẹ́ ó jẹ́ halal. Má fi haramu kan sínú tó fẹ́ mú lọ sí hajj nítorí wípé lillahi tọ́lọ́wọ́n ọba ló fẹ́ fi ṣe. Àwọn kan wọ́n lọ sí Maka, gbogbo ohun tí ń pọ́n wọn lójú èyí ni. Àwọn kan wọ́n lọ sí Maka, gbogbo ohun tí ń pọ́n wọn lójú tí mo bá ti dé bí wọ́n ṣe máa pè mí lálàájì, ìpalẹ̀mọ́ wípé èmi náà gbọ́dọ̀ dàlájì, ẹ̀gbọ́n mi ti dàlájì, tèmi náà bá dàlájì kò dáa rárá. Àti múlẹ̀ hajja wal umrata lillahi, ẹ bẹ̀rẹ̀ hajj kẹ́ ẹ sì ṣe kẹ́ wá ṣe láṣẹ pé náà làwọn Yorùbá fi máa ń ṣàdúrà fún wa wípé tí a bá ń lọ síwájú Ọlọ́run jẹ́ ẹ ṣàṣe pé iṣẹ́ òun náà lọ́lọ́run bá ń sọ ní àti mú ẹ ṣiṣẹ́ hajj láṣẹ pé. Òun náà ló ní hajj ó sì fi lẹ́san, nítorí wípé hajj tá ń pè ní hajj mabrur, òun ní hajj tá a ṣiṣẹ́ rẹ̀ láṣẹ pé, tá a sì ṣiṣẹ́ rẹ̀ léyìí tó bá tọ́ Ọlọ́run ọba mu, tó bá ti yọ́nú Ọlọ́run ọba mu. Kéèyàn ó sì tó ní àṣepé iṣẹ́, ó ti tẹ̀lé òfin, ó ti tẹ̀lé àlànà, Ó ti tẹ̀lé gbogbo ẹ̀kọ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó kọ́ wa lára hajj, nítorí wípé ẹ̀kọ́ tó so máa jì náà lọ́rọ̀ Ànábì wa Muhammad, khudhu anni manasikakum, bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ hajj yín ọ̀dọ̀ mi náà ni ẹ ti mú, bí mo ṣe ṣe ni ẹ wò gẹ́lẹ́gẹ́ bẹ́ẹ̀, kẹ́yìn náà ó sì ṣe é bẹ́ẹ̀. Èyí tó jọ̀rọ̀ ọyàn, èyí tó jókòó, èyí tó jó súnà, èyí tó jẹ́ èèwọ̀, ó ń láti mọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ fínífíní kó wá jìnnà sí i léyìí tí ò bá dá mẹ́, èyí tó sì dá kó wá mú un níṣẹ́ tààrà láti ṣe. Bẹ́ẹ̀ bá dà ní hajj lọ sí hajj wípé tọ́lọ́wọ́n bá lòun bá lọ, kò lè ráyè fowó, kò lè ráyè fún nǹkan míì, nítorí kò lè ráyè láti máa lọ tajà kan káàkiri, nítorí wípé rírí kàábà rẹ nìkan ó ti fi ẹ́ lọ́kàn balẹ̀. Ó lè rí time láti ṣe nǹkan kan. Tó o bá sọ wípé mo wá sílùú Mákà, mo sì gbọ́dọ̀ máa kírun ní kàábà lárùn lásìkò òun kọ̀ọ̀kan, àsìkò ló fẹ́ rí fi ṣòwò, àsìkò ló fẹ́ rí fi ṣe nǹkan míì. Ń já sí wípé bí èèyàn bá ti wá sọ pé ikhlasan lillahi, Ọlọ́run ọba nìkan lòún fẹ́ torí rẹ̀ fi lọ sí hajj, kò lè rí gbà yà ti ṣe nǹkan míì. Àfìgbà tó bá wá díbi wípé àtàmọ̀ ó parí iṣẹ́ hajj fọlọ́n, ó ṣàṣe pé iṣẹ́ hajj tó délẹ̀ ìsín liyashadu manafi'a lahum, àwọn àǹfààní tà ń lu Mákà ó lè máa wá lọ jàǹfààní ní máa wá bẹ́yìn wọn lọ. Àmọ́ lẹ́yìn ìgbà tó ṣe jẹ́ sí wípé àti mọ́lẹ̀ hajja wal umrata lillah, ẹ jẹ́ káyà ni kó yé wa bẹ́ẹ̀ bó ti bọ́lọ̀ wọn bá ti ṣe gbé kalẹ̀ nù. Ǹjẹ́ lẹ́yìn ìparí iṣẹ́ tó ṣiṣẹ́ rẹ láṣepé iṣẹ́, gbogbo ohun tó jàǹfààní nílùú Mákà máa wá lọ, ó rí tí ó lálùbáríkà, ó rí tó dé tó ṣoríire látara rẹ̀. Àmọ́ bàbá ò tí ì ṣiṣẹ́ ájì débì kan, kọ́dà wọn ti lọ Àràfá, ó ti gbẹ́rù ọjà, ó ti gbé e jáde ní tiwa ń káàkiri, mo fẹ́ tà yìí, mo fẹ́ ta tọ̀hún, mo fẹ́ rà yìí, mo fẹ́ ra tọ̀hún, láì tí ì ṣiṣẹ́ ájì. Ò sínú àyà yìí àfà. Àwọn tọ́lọ̀ wọn bá ń dojú wọn rárí àkọ́ ní ìní wípé àwọn tí wọ́n lẹ́yìn làwọn tó ṣàṣepé iṣẹ́ wọn jẹ́ káníyàn mí ò wọnú iṣẹ́ hajj wọn lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ tó jójú lówó iṣẹ́ fún hajj. Ǹjẹ́ àyà àkọ́kọ́ ìbẹ̀rẹ̀ àyà wa nù, wa atimmul hajja wal umrata lillahi, ọlọ́wọ́n ọba wa so hajj àti umura papọ̀. Lérí wípé kò sáájì tó ṣe tó ní ṣe umura, àmọ́ o lè ṣe umura tó ní ṣe hajj. Gbogbo ohun tá a fẹ́ ṣe nínú umura ń bẹ nínú tá a ṣe nínú iṣẹ́ hajj. Àmọ́ hajj rèé, ẹ̀kan ṣoṣo lòún jọ̀rọ̀ yàn nínú ilé ayé ọmọ ènìyàn. Tá a bá ti ṣe ọ̀kan ni gbogbo yìí tó kù ó di náfìlà. Umura wà rèé fún ara tiẹ̀, fún ara tiẹ̀ nínú náfìlà lòún ti jẹ́ gbogbo gbà. Àmọ́ òun tiẹ̀ o lè ṣe mẹ́ta, mẹ́rin, márùn lọ́dún. Ájì ẹ̀kan náà là ń ṣe lọ́dún, ẹ̀kan náà ló sì jọ́rọ̀ yàn fọ́mọ ènìyàn lọ́jọ́ ayé rẹ̀. Àmọ́ umura ń tiẹ̀ o lè ṣe méjì, mẹ́ta, mẹ́rin nínú ọdún kan. O lè mọ wá ṣe yóò bá wù ọ́ ní gbogbo ọdún kọ̀ọ̀kan tó bá ti ń wá. Ọlọ́run wá fi kó méjì papọ̀ sí i. Kí wá ṣáyà yìí ló ń fi ìjáàjì lọ́rọ̀ yàn fi lélẹ̀. Àyà tó ń fi ìjáàjì lọ́rọ̀ yàn fi lélẹ̀, walillahi ala nnasi hijjul bayt man istata'a ilayhi sabila wa man kafara fa inna Allaha ghaniyyun 'anil 'alamin. Àyà tí ń jẹ́rìí lérí wípé hajj jọ̀rọ̀ yàn ó jórígun kan nínú orígun ìsìlámù nínì. Àmọ́ àyà eléyìí ó ń fàlàyé wípé hajj tó fẹ́ lọ ṣe torí Ọlọ́wọ̀n ọba fi ṣe, mọ́ so nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run nínú iṣẹ́ hajj rẹ̀. Tó bá ti wá so nǹkan mi papọ̀ mọ́ Ọlọ́run torí pé Ọlọ́run ọba náà sùn ní ọ̀rọ̀ yẹn dandan gbọ̀n ní Wípé ọ̀rọ̀ yẹn dandan gbọ̀n ni wípé ájì nǹkan míì papọ̀ mọ́, nítorí wípé ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ti wó, ibẹ̀ làṣìṣe ti bọ́pọ̀lọpọ̀ ní gbé sábàkà ṣe káàkiri tí ó sì ní ájì, tó yẹ pé lílọ Mákà rẹ̀ àti lílọ Mákà ràkúnmí déédéé ni. Ìnira tó rí tó fi débẹ̀ nìkan làǹfààní rẹ̀. Bẹ́ẹ̀ náà ti ní tọ̀pọ̀lọpọ̀. Ọlọ́run kó ṣàánú wa lọ́la wípé wọ́n tó àníyàn wọn ṣe kí wọ́n tó kúrò nílé, wọ́n tún wá dọ̀hún tán, wọ́n yí àníyàn náà padà. Ní tí ń bẹ lẹ́mìí wọn náà ni wọ́n fi gbé lọ títí wọ́n tún fi gbé bọ̀. Ọlọ́run ṣe tiwa bẹ́ẹ̀. Bó o tiẹ̀ kó lé báníyàn rẹ ò ṣe, tó o bá fẹ́ gbé ìhẹ̀rámù ò lè tó àníyàn ṣe, kó o tún jáníyàn rẹ kó tún dá. Tó o bá ṣàdàníyàn dáadáa fi lọ ṣe ájì, nínú ìpadà délé rẹ láti rámì rẹ, àyípadà tó bá bá ìṣẹ̀mí rẹ lẹ́yìn ìgbà náà láfi mọ̀ bó ṣe bí ájì rẹ ṣe tó. Nítorí wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ká ṣe ájì ká tún rí i ṣe nínú ohun tó já sí wípé ń sọ ní dolówó ni, nínú tó sọ ọ́ dẹni tó ní àrísìkí ni, nínú tó sọ ọ́ dẹni dolóríire ni. Nítorí pé ìmáa lọ sí hajj, Ànábì yìí ni yóò fọ òṣì, yóò fọ ìyà, yóò fọ ìpẹ́jú kò nulẹ̀ ayé rẹ, gẹ́gẹ́ bí iná ṣe máa ń yọ ìdọ̀tí kò lára góòdù nígbà wọn bá yọ góòdù kò nínú ilẹ̀, tó já sí wípé ìyẹ̀pẹ̀ yóò so mọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùmọ́nì míì yóò so mọ́. Iná la fi wá yọ èyí tó jẹ́ góòdù sọ́tọ̀ láwa ẹ̀wọ̀n dọ̀tí kéèké ṣe góòdù kò lára rẹ̀. Dédé bẹ́ẹ̀ náà ní ṣáájì máa ń ṣe fún mùsùlùmí, yóò fọ̀ ọmọ kò nú òṣì, yóò fọ̀ ọmọ kò nú ìdààmú, yóò fọ̀ ọmọ kò nú ìpọ́njú. Òun kò máa mọ̀ tó ẹbí. Tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa wípé ẹni tó bá lọ ṣáájì torí iṣẹ́, àníyàn rẹ̀ dáa, ó ṣàṣepé iṣẹ́ nínú iṣẹ́ ájì, rọjá akayẹ omi wà ládàtú ọmọ, yóò padà wá sílé bí ọmọ tuntun ni, bí ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ wáyé tí ò lẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ náà lòun náà ní lẹ́ṣẹ̀ kankan lọ́rùn, àmọ́ pẹ̀lú májẹ̀mú àti mú alahajja wal umrata lillahi. Ẹ ṣàṣepé iṣẹ́ fún Ọlọ́run nínú iṣẹ́ ájì yìí. Ìyíhun náà lọ́lọ́wọ́ bá wá ṣe lálàyé. Faman farada fihinna al-hajja fala rafatha wala fusuqa wala jidala fil hajji. Gbogbo ẹni tí Ọlọ́hun bá bá yọ̀ǹda hajj fún nínú àwọn oṣù hajj tá a wí, tó gbéra nílé pẹ̀lú àníyàn wípé mò ń lọ ṣe hajj fọ́lọ́hun, mo sì ń fẹ́ ṣàṣepé iṣẹ́ fọ́lọ́hun. Nínú ìtìmáàmù lè hajj, òun náà ni àyà yìí ló sọ àwọn nǹkan tó lè bá ìtìmáàmù rẹ jẹ́, ló fi ní fàlàrọ̀ fàfà. Gbogbo tí ń jẹ́ ìwà ṣìnà, ọ̀rọ̀ ṣìnà, ìrìn ṣìnà, ìrìn ìbàjẹ́, gbogbo ohun tó lè mú ọ súnmọ́bìnrin, bóbìnrin ní àjọsọ, ó fọkọ rẹ̀ lẹ̀ sílé, ìrẹ́ wá dé Mẹ́kà, ó wá ń lọ wọ́rọ̀ kan sọ pẹ̀lú rẹ̀, léyìí tó fi darí rẹ̀ kó nílé ọkọ rẹ̀, tó fi darí rẹ̀ kó nídìí àwọn ọmọ rẹ̀, tí ó wà padà délé, tí ó wà di tiẹ̀ nínú rọ́fàsù ní ń bẹ nínú iṣẹ́ ájì. Ìní ìsìlámù ti fi ṣe ní májẹ̀mú tẹ́lẹ̀ fún ẹni tó bá fẹ́ lọ sí ájì wípé kó má lọ láì má mú màhárámì dání. Ẹni ẹ̀wọ́ ẹni ó gbọ́dọ̀ máa bẹ pẹ̀lú rẹ̀, ọkọ rẹ̀ ni, ẹ̀gbọ́n rẹ̀ ni, àbúrò rẹ̀ ni, ẹni tí ọkùnrin ó rí tí ó sá fún lára rẹ̀, bàbá rẹ̀ ni, ẹni tí ò lè fẹ́ tó sì já sí wípé tẹ́lòmíì bá fẹ́ súnmọ́, bá fẹ́ bá sọ nǹkan kan, yóò ní alágbájá mbẹ́mbẹ́, tó bá rí mi pẹ̀lú ẹ̀ yóò sọ̀rọ̀, tó bá rí mi pẹ̀lú ẹ̀ kò dáa. Ó ní láti lọ Mákà pẹ̀lú obìnrin ńbẹ́nu májẹ̀mú ṣáájì. Ẹ̀yin obìnrin tẹ́ wá ń kú nílé, Tẹ́ rò wípé àwọn ti mature, àwọn lè lọ fúnra tàwọn tí ò wá sí ẹni ọ̀wọ́ yín kan pẹ̀lú yín, ṣé ó sì dẹ́yìn náà lójú wípé ẹ ń ṣe ìtìmáàmù lọ hajj nítorí Ọlọ́run? Ṣé ń lọ hajj nì nítorí ìtọ́lọ́run? Olówó lọ́wọ́ tó fẹ́ fi lọ hajj rẹ, ìyàwó ọkọ rẹ kò tí ì lọ, kò lówó tí ó fi lọ, ó sì ní kápá àti lè mú lọ. Ó wá ní àwa méjì ní ń fẹ́, èmi ò wá nítorí bẹ́ẹ̀ kémi ó mú un lọ. Ṣé o rò wípé lílọ rẹ fún hajj ni o lè rí iṣẹ́ ṣe ní èyí tí ó pè é? Ṣé ó dá ọ lójú pé àwọn ọkùnrin wọn ní dí hajj rẹ lọ́wọ́, wọn ní bá hajj rẹ jẹ́ mọ́ ọ lọ́wọ́? Bí wọ́n tẹ̀ lóhùn ń yẹra fún wọn, ṣáwọn ò nílé ọ kiri? Ǹjẹ́ tí hajj obìnrin ó fi pé ó láti lọ pẹ̀lú ọkọ rẹ̀ ni wa atimmul hajja wal umrata lillahi. Gbogbo ìgbà tí ẹ bá lọ sájì, ẹ̀yin obìnrin, kẹ́ ẹ lọ pẹ̀lú ọkọ yín, òun ló jẹ́ kájì yín ó lè pé. Tí ọkọ bá ti lọ àbí tí ò ráyè tí ó fi bọ́ ọ lọ, ẹ̀gbọ́n rẹ, àbúrò rẹ, bàbá rẹ, ẹni ọ̀wọ̀ rẹ tó já sí pé táwọn èèyàn bá ti rí ọ pẹ̀lú rẹ, wọ́n mọ̀ wípé ẹni tí ń bẹ pẹ̀lú rẹ yìí kò sí àlè ṣe àṣemáṣe kan pẹ̀lú ẹ̀. Ó di dandan fún ọ tó bá ń fẹ́ ṣe ájì nítorí Ọlọ́run. Wa atimmul hajja wal umrata lillahi. Nígbà tí ẹ bá lọ sí hajj, Ọlọ́run bá ní fala rafatha wala fusuqa, ìwà ẹ̀ṣẹ̀, ìwà jàgídíjàgan, ìwà jìbìtì, ìwà olè, ìwà bó bá rí mú òbú lẹ́sẹ̀, ó tún gbé lọ Mákà. Ájì rẹ̀ yìí ṣe tọ́lọ́wọ̀n ọba mọ́. Májẹ̀mú ájì sì ní àti múlẹ̀ hajja wal umrata lillahi. Ẹ ṣe ájì, kẹ́ ẹ ṣe iṣẹ́ náà láṣẹ pé fún Ọlọ́run, nítorí Ọlọ́run. Ǹjẹ́ ń gbà ó lọ Mákà tó já sí wípé agbèrò ní ẹ́, bó o ṣe tún fẹ́ ṣe jìbìtì, àwọn èrò tó kó wá ìyẹn ní pọ́n ọ lójú. Ǹjẹ́ ájì wo ló ń lọ nì? Ájì rẹ ò wúlò mọ́. Ó lọ bó o ṣe fẹ́ jí owó ọmọlàkejì rẹ ní ájì, ó wá ń lọ sí àràmí, ó tún lọ jí nǹkan wọn lọ́hùn. Ǹjẹ́ ájì ni wọ́n bá wá nì? Ó tún wá ń parọ́ fáwọn èèyàn ní ájì. Fala rafatha wala fusuqa, gbogbo ìwà àbàjẹ́ tó lè wù ó jẹ́, a gbọ́dọ̀ rí nínú ẹrù ẹni tó lọ ṣe hajj. Wala jidala fil hajj, tí hajj rẹ bá fẹ́ jẹ́ tọ́lọ́, la jidala, fàǹfà, ọ̀rọ̀ mi ò ní gbà, ọ̀rọ̀ bolo ti gbé yìí ń kú o, ọ̀rọ̀ tí ó wà mú ọmọ, tí ó wà mú ìmọ̀ tí gbájú fúnra yín, àyè mà ṣe ní hajj. Ó wá lọ ṣe tàwáàfù, ó wá ń tẹ àwọn èèyàn mọ́lẹ̀, wọ́n wá ń tì ẹ́, wọ́n náà wá ń tì àwọn èèyàn. Èyí ò sínú iṣẹ́ tó lọ ṣe hajj. Lájì dàlà, àyè lọ ṣe fàǹfà, ó gbé fàǹfà àwọn oníbọ́ọ̀lù Real Madrid, Barcelona, ó tún gbé yìí lọ Mákà, lẹ́wọ̀n lọ fà yìí pùpùpù níbi tí tó yẹ pé iṣẹ́ Ọlọ́run ọba ló bá lọ. Wàlájì dàlà fil hajj, má bẹ yìí lọ Mákà, nítorí wípé àti mọ́lá hajjá wà lọ umrata lillahi, ẹ ṣáájì nítorí Ọlọ́run láti ìgbà tó ti bẹ̀rẹ̀ títí tó fi parí iṣẹ́ hajj rẹ. Má jẹ́ kí nǹkan ó lù nínú tí ó mú ọ rí ìbínú Ọlọ́run, má jẹ́ kí nǹkan ó lù nínú tí ó lòfin sí tí Ọlọ́run ọba pa láṣẹ. Ǹjẹ́ àkọ́kọ́ wáàsí tí Ọlọ́run ọba ṣe fún wa nínú àyà yìí ni wípé ká jẹ́ kí iṣẹ́ hajj wa láti ilé lọ dé Mẹ́kà ní gbogbo àsìkò tá a bá máa ṣe gbogbo àwọn iṣẹ́ tá a bá máa ṣe, ká jẹ́ kí gbogbo ẹ̀ kó jẹ́ tọ́lọ́wọ̀n ọba tààrà. Bẹ́ẹ̀ náà ni umura wa tá a bá lọ fẹ́ yìí náà, ká jẹ́ pé ìkólé wa, ìṣiṣẹ́ wa lọ́hùn títí tá a fi parí ẹ̀ kó jẹ́ tọ́lọ́hùn. Gbogbo ohun tó sì jẹ́ òfin lára hajj, ká mọ̀, ká sì bọ̀wọ̀ fún, ká sì wá ṣe bọ́lọ́wọ́n ọba ṣe ní a ṣe ní fínífíní, Kó jẹ́ sí wípé Ọlọ́run ọba ni ó máa bẹ níwájú wa níbẹ̀rẹ̀ Hajj wa, Ọlọ́run ọba ni ó máa bẹ níwájú wa láàrin Hajj wa, Ọlọ́run ọba ni ó máa bẹ níwájú wa tá a fi parí Hajj, títí a bá sì tún wá padà délé tá a ṣàṣepé iṣẹ́ lọ́hùn, ká wá jẹ́ ká ṣe pé iṣẹ́ ní kó hàn nínú iṣẹ́ nínú ilé ayé wa. Ǹjẹ́ àyà yìí, ìbẹ̀rẹ̀ àyà yìí, òun gangan ló lójúlówó ọ̀rọ̀ fún wa nípasẹ̀ Hajj. Ìtìmáàmù tọ́lọ́wọ́n bá tọrọ lọ́dọ̀ wa nínú iṣẹ́ Hajj, èyí tá à ń pè ní pípé ìgbọ́rọ̀ kalẹ̀ nù ni, àsọbádé ọ̀rọ̀ ni. Nítorí ńgbà ó bá lọ tó ṣàràfá àbí tó lọ tó dáràfá tán, tó pé gbogbo àsìkò táwọn yẹn ń ṣàdọ̀ òun ni wọ́n ń sùn tiẹ̀, àbí Muzdalifa wọ́n ní oṣù ń bẹ̀, oṣù ń bẹ̀. Mínà wọ́n ní àsìkò báyìí ní ó jókòó, ó ń ju tiẹ̀ lásìkò tó wù ọ́, tí o ṣàṣepé iṣẹ́ lójú tiẹ̀ náà. Àṣepé iṣẹ́ òní Kùránì tọrọ lọ́dọ̀ wa. Àṣepé iṣẹ́ làdúrà táwọn bàbá ti máa ń ṣe látọjọ́ láíláí fún gbogbo ẹni tí bá lọ sí Mákà. Wọ́n lọ Ọlọ́run jẹ́ lè ṣàṣepé iṣẹ́ lọ́la ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ní wa atimmul hajja wal umrata lillahi. Ọlọ́run ọba wa ní fa in uhsirtum famastaysara minal hadi. Ìsì máa ń wá wáyé in lọ́lọ́wọ́n ọba lò, kò sì lo ìzá in. Ìtumọ̀ rẹ̀ ni wípé ó ti lè wáyé, wíwáyé ni ó kéré léyìí tí irú rẹ̀ yóò máa wáyé. Ó wáyé fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam lẹ́ẹ̀kan, ó sì tún wáyé fáwọn ẹlòmíín náà, fáwọn ẹlòmíín náà. Ọlọ́run ò ní jẹ́ ó wáyé lásìkò tiwa, kò sì ní wáyé fáwọn ará ní wípé uhsirtum, tí wọ́n bá wá dè yín mọ́lẹ̀, ẹ ti múra Hajj, ẹ ti kúrò nílé, ẹ ti ń lọ, ẹ wá débi tẹ́ẹ̀dé, ọ̀tá wá ní kò sọ́nà tẹ́ gbà mọ́, wọ́n wá dè yín mọ́lẹ̀, wọ́n wá gba nǹkan ọwọ́ yín, wọ́n ní tọ́ olè làwọn, kò síbi tẹ́ gbà, gbogbo ẹni bá múùfù nínú yín tí ẹ bàjẹ́, ẹ sì ti ń bẹ lọ́nà Hajj, wọn lè jẹ́ ẹ lọ mọ́, ọ̀tá nù. Fàyínú ọ̀sẹ̀rẹ̀tún, ó tún lè wáyé kó jẹ́ pé ẹ ti kúrò nílé, ẹ ń lọ sí Hajj, láàárẹ̀ bá dé, àárẹ̀ ò lè jẹ́ ẹ dé Mọ́kà mọ́, àárẹ̀ kò lè jẹ́ ẹ dé Mọ́kà láyé láyé láyé. Èyí ń pọ̀ gan lọ́la wípé ó níye jọ́ bí oṣù 3 4 káwọn èèyàn tó dé Mọ́kà lérí ọ̀nà tí wọ́n ń bá lọ. Àárẹ̀ ti lè dé, táàrẹ̀ bá wá dẹ nìkan mọ́lẹ̀ lẹ́ni tó ti gbé ara mi, tó ti bọ́ sọ́nà ájì títí ń lọ, kí ni yóò ṣe? Àlàyé tọ́lọ́wọ́n bá fẹ́ fún wa ní inú. Ọ̀tá ló dá yín dúró, àárẹ̀ ló dá yín dúró, àbógun ló dé lẹ́ẹ̀lẹ́ dọ́hùn mọ́. Ọlọ́wọ́n bá ní famastaysara minal hadi. Tọ́ tó bá di wípé ọ̀tá dè yín mọ́lẹ̀ tẹ́ ẹ̀ lè lọ́bì kan, ibi tí wọ́n ti mú yín nìna, Ọlọ́wọ́n bá ní èyí tó bá rọrùn fún yín nínú adíyá. Adíyá sì ní kí ni èyí tí à ń fẹ́ fún Ọlọ́run, tá à ń fẹ́ gbé lọ lé Ọlọ́run. Aláṣìlú ni wípé mọ́kànlá dènà ká tó pa. Àmọ́ ńgbà tọ́ta ti wá deni mọ́lẹ̀ ní ibi tẹ́nu àwọn àfáà kò sí ni wípé ibi tọ́ta ti dè yín mọ́lẹ̀ tó ti mú yín sí ní náà, ibẹ̀ náà lẹ́ẹ̀tì pa ẹran adìyá yín, nítorí wọn gbà yín láyè tẹ́ fi dé Mọ́kà. Gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní Hudaybiya.
Gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀, ní ọdún kẹfà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó dé lu Madina, Ànábì ó kó àwọn sàábé jọ pé ẹ jẹ́ á lọ sí Mákà, ẹ jẹ́ á lọ ṣe umra. Ọkàn àwọn sàábé ti balẹ̀ wípé tí Ànábì ò bá rárí dájú kan kò lè kó àwọn sẹ́yìn wípé káwọn lọ sí ìlú Mákà. Ó ti rárí dájú pé àwọn wọ Mákà dandan ni. Àmọ́ ńgbà Ànábì dé Hudaybiya, Ànábì ní kí àwọn sàábé kí wọ́n dúró. Ó wá fi àwọn kan ránṣẹ́ wípé kí wọ́n lọ kẹ́fìn kan wọlé wò bó lọ́hún ṣe rí. Àwọn apàdà dé fànàbì wípé ọ̀hún mọ̀ lé. Ó wá dìbí wípé àti lọ Mọ́kà àti wọ Mọ́kà ò ṣeé ṣe lọ́dún ni. Ó wá dìbí wípé Ànábì àtàwọn ará Mọ́kà wọ́n wá jọ pinnu pẹ̀lú àkọọ́lẹ̀ wípé kánábì ó padà sílùú Madina lọ́dún ni, kò sọ́gbọ́n tó fi wọ Mọ́kà. Àwọn ó gbà láàyè lọ́dún tí ń bọ̀ kó wá ṣe umura rẹ̀, kò sì ní ṣe nílùú Mọ́kà bí ọjọ́ mẹ́ta lọ, gbogbo ohun tí ó ṣe tí ó fi jáde kó lu Mọ́kà padà fáwọn. Ǹjẹ́ ńgbà wọ́n de Ànábì mọ́lẹ̀ sí àyè tá à ń pè ní Hudaybiya yìí, tó wá di bí wípé ìpinnu pẹ̀lú àkọọ́lẹ̀ ó wá wáyé láàrin Ànábì àtàwọn ará Mọ́kà wípé kánábì ó padà. Àtọ́ Ọlọ́run ọba wa sọ fún Ànábì pé tó gbogbo ẹran tẹ́ ẹ dì dání tẹ́ ẹ fẹ́ lọ pa nílùú Mọ́kà, ibi ẹ ti parí, ibi tẹ́ ti parí, tẹ́ bá wá dú àwọn ẹran nìtàn kí ẹ wá fárí yín kó fi já sí wípé ibi tẹ́ ẹ yanjú umura yín sínú. Lọ́jọ́ tá à ń sọ yìí, Umar bin Khattab àti gbogbo àwọn sábẹ́, ńgbà tí ìpinnu yìí wáyé, inú wọn ò dùn. Wọ́n ní ọba jẹ́ jà ni, ọba jẹ́ agbára ni, a ní bá jẹ́ àti jà ni, arẹ́dì láti bá àwọn ará Mákà jà débi tá a lè bá wọn jà dé lónìí. Àmọ́ ńgbà tánàbí ti sáyìn ìwé pẹ̀lú wọn, Ànábì ń ké pé àwọn sàábí pé yín sàábí wa kíkọ́ àkọ́mọ́ wa lọ dú ẹran rẹ̀. Kò sẹ́ni ó mọ̀ dáhùn, kò sẹ́ni ó mọ̀ dáhùn. Kọ́dà Umar ń sọ fánàbí ń jọ́nà wípé Ànábì, ṣé Ọlọ́run kọ́ ló rán wọn ṣẹ́ ni? Ànábì ní Ọlọ́run náà ló mọ̀ rán mi. Ṣé a lè bá wọn jà ni? A lè fèsì wọn lágbára jù wá lọ ni? Ànábì ní wọn lágbára jù wá lọ. A lè borí wọn ni àbí ẹ ti rí? A lè borí wọn. Ẹ ti rí? Umar sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ànábì sì ń sì ń fúlẹ́sì bó ti ṣe yẹ. Nígbà tí kanu àwọn sàábì ò dáhùn, nígbà tí Ànábì ní kí wọ́n lọ dú ẹran, ẹran ń tá a mọ̀ nígbà mahilu wàhálà bẹ́tì làtíkì, àyè ibi tá a ti ń du náà ní di Kaaba, bó láti wá du níbí. Wọn fẹ́ gbà, wọn rẹ́dì láti pa ẹran. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀rù wa bà á lérí tó lè ṣẹlẹ̀ sáwọn sàábé nígbà tí wọ́n bá tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì wa wọnú lébi tí nínú táǹtì bí tí wọ́n kọ́ kalẹ̀ fún Ànábì. Ìyàwó Ànábì tí wọ́n bá Ànábì lọ sí, tó bá Ànábì jáde ní ọjọ́ ọjọ́ náà, Ummu Salama la máa ń pè é. Nígbà tí Ànábì wọlé, Ummu Salama wọlé tà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fún Ànábì wípé kí ló ń ṣẹlẹ̀? Ànábì ní àwọn sábẹ́ mọ̀ ni, mo ní kíkó àwọn lọ dú ẹran ẹ̀, ẹnìkan wọn ò sì dáhùn. Àti wọn bá sì du, ìyá lọ́wọ́n bá lè mọ̀, ó ti lè ṣẹlẹ̀. Ha, ihun tí ń bà mí lẹ́rù fún ọ nù. Ummu Salama wa ni ẹ̀yà àti ẹ̀yà Ànábì, ṣé pé wọn dú ẹran ní bọ̀ ọ́ lẹ́rù ni? Má jẹ́ kéèyàn wọn bọ̀ ọ́ lẹ́rù. Àwọn kan ní bó bá ṣe ṣe ni wọ́n ń wò. Dídé, má bẹ̀rù kankan, mú dàwọ́ rẹ, mú ọ̀bẹ tí ń bẹ lọ́dọ̀ rẹ, kẹ́ni tí ó bọ́ mú ẹran rẹ kó bọ́ mú kó dù, wàá wo kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. Ọlọ́run jẹ́ ní àwọn ìyàwó rẹ̀, Ọlọ́run jẹ́ àwọn ní àwọn ìyàwó tó pín làákàyè, Ọlọ́run jẹ́ àwọn ní àwọn ìyàwó nígbà tí ń dá ṣe tó yẹ rẹ̀ kò bá tètè yọ sí wa, ká níyàwó tí ó tètè fún wa lóye ń tá ṣe tá fi làámì, tí ò ní jẹ́ sí wípé ìgbà tí wọ́n bá ń sọ tiẹ̀ sí yànmọ́ làwọn tún mọ̀ sọ tí wọ́n sí gábàásì. Ọlọ́run mọ́ fi wọn ṣàdéhùn fún wa.
Àwọn tọ́lọ́run sì dánwò pẹ̀lú ọ̀rọ̀, Ọlọ́run kó kún wọn yọ kó níbẹ̀. Ọlọ́run ọba wa ṣàwọn ìyàwó wa láwọn ìyàwó tí ó máa tí wọ́n máa kún wa lọ́wọ́ ló nídìí iṣẹ́ rẹ̀ àti nídìí iṣẹ́ dáadáa tí a bá ń ṣe. Umu Salama sọ fún Ànábì pé Ànábì ìdílé lẹ̀ lọ́dún ẹran rẹ kí wọ́n bẹ́ẹ̀ wo làwọn sàábé ó ṣe ṣe. Bá Ànábì ṣe jáde báyìí tó ní bílà bá mẹ́ran bá mú ọbẹ̀ mi mbẹ́, ọyà ẹ bá mú ẹ bá ń fara kún mi so. Bí wọ́n ṣe ń fara kún mi so, tánàbì ń dú àkúnmí rẹ̀ báyìí, gbogbo sàábé kó wá bẹ̀rẹ̀ sí dìde ní hìtì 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 tí kò wá lọ dú tiẹ̀, tó di wípé wọ́n ń dú lẹ́ẹ̀kan náà, kó wá sì ń bẹ̀rẹ̀ sí ní fárí, kó wá ń fárí rẹ̀, èyí tí ẹni tó fẹ́ gé tiẹ̀ ń gé tiẹ̀. Nígbà àwọn ará níbi ó ṣe, gbogbo wọn náà sì sáré ṣe lójú ẹsẹ̀. Ǹjẹ́ nínú situation tí ànábì wà, ìyàwó rẹ̀ ló fún lóye bí ó ṣe ṣe tó sì fi àṣeyọrí ṣe. Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn ìyàwó wa náà lọ́n kò mọ̀ fún ńlá kẹ́ tí wọ́n fi lè mọ̀ kún wa lọ́wọ́ nínú ìdí iṣẹ́ tí Ọlọ́run bá wa gbé lé wa lọ́wọ́. Ló jẹ́ bí ànábì ṣe ṣe nù. Ǹjẹ́ gbogbo ẹni tílẹ̀ bá ti wá fún mọ́, òun náà Ìsìlámù gbà láyè láti ṣe bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A máa tẹ̀síwájú nínú ọjọ́ tí ń bọ̀, ọjọ́ rẹ̀. Ọlọ́run ọba kó ṣọ́ ẹ̀mí àtẹ̀yìn títí fi di ìgbà náà, kí oore Ọlọ́run, àlùbáríkà Ọlọ́run kó máa jẹyọ nínú ilé ayé wa, kó máa jẹ́ àlékún, kọ́lọ́run ọba máa dì sí, kó sì máa gbé ní fúfúyẹ́ fún wa, kó máa dì sí nínú oore, kó máa dì sí nínú ìkẹ́. Tá a bá sì ń dé díẹ̀, kó máa jẹ́ rọrùn fún wa, kó máa jà sí wípé ó ń pọ̀ sí àwa máa bá a ṣe ṣe. Ọlọ́run mọ́ sọ̀rọ̀ èmi àti ẹ bẹ́ẹ̀, ọlá àti tóbi Ọlọ́run. Subhanakallahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
الله.